الحمد لله السلام. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أحب من المسلمين السلام، وأشهد أن محمدا عبده ورسوله حامل لواء السلام، صلى الله عليه وعلى آله وأصحابه المسلمين الأول الذين تحيتهم السلام في الدنيا والآخرة. أما بعد، فيا عباد الله، اتقوا الله تبارك وتعالى وراقبوه في السر والعلن. يقول الله عز من قائل: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. عباد الله، قد بين سبحانه صفات عباده المؤمنين. Adúgbò fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba ọba àlàáfíà. Mo sì ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ síjọ́ tó dà àyàfi Ọlọ́run. Ọlọ́run ọba yìí ó nífẹ̀ẹ́ àlàáfíà lọ́dọ̀ àwọn mùsùlùmí. Bákan náà mo jẹ́rìí pé adúlọ́ Muhammad ẹrú tí Ọlọ́run ọba ní í ṣe òjíṣẹ́ rẹ̀ ní í ṣe. Ànábì tó gbé àti àlàáfíà tó gbé dání, ìfẹ́ Ọlọ́run ọ̀nà Ọlọ́run kó máa bá nẹ́bí, kó máa bá wọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀, àwọn mùsùlùmí àkọ́kọ́, àyìn tó fi wípé kíkí wọn láyé ń bíbà yìí òun náà ní asàlám. Níjọ́ gbẹ̀ndà kẹyàmù náà sàlámù náà tún ní àlàáfíà yìí náà ní. Ẹ̀yẹ rúkẹ́ Ọlọ́run ọba, ẹbẹ̀rẹ̀ Ọlọ́run ọba àlekẹ́ ọlá, kẹ́ ẹ ti sọ ìwọ Ọlọ́run ọba níkọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run ọba àlekẹ́ ọlá ní ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ páyọ̀ Ọlọ́run nípa apá àti páyà, ẹ kò gbọdọ̀ jáde láyé àyàfi kẹ́ ẹ juwọ́jú sẹ́lẹ̀ Ọlọ́run ọba sùhánù. Ẹ̀yẹ ń sìn Ọlọ́run. Ọlọ́run ti ṣàlàyé ìròyìn àwọn ẹrú rẹ̀ tí wọ́n nígbàgbọ́ lódodo. A sọ pé àwọn ẹrú rẹ̀, ìran ẹrú méjì ló wà. Ìkan bẹ tọ́já sí pé ẹrú Ọlọ́run nípa pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀dá pátá ló kó sábẹ́ eléyìí, àti mùsùlùmí wọn àti kèfèrí wọn, ẹrú Ọlọ́run ni. Àtẹni dáadáa nínú àwọn ẹ̀dá, ẹrú Ọlọ́run ni, àti kòkí ẹrú Ọlọ́run ni. Gbogbo ẹ̀dá yẹ́yẹ́ ẹrú Ọlọ́run ni wọ́n, tó ṣe pé Ọlọ́run òun lọ́ba tó ń rìn wọ́n ló ń darí àlámọ̀rí wọn. Òun ni ìsàkiri lẹ̀rọ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ báyìí pé in kullu man fi samawati wal ard illa ati ar-rahmani abida. Kò sí nǹkan kan tó wà ní sánmà àtìlẹ̀ àfi kó jẹ́ ẹrú fọlọ́run, ọ̀fẹ́ ọkọ̀. Ẹ̀rí àní Ọlọ́run ọba ṣàlàyé ìròyìn àwọn ẹrú rẹ̀ tí wọ́n nígbàgbọ́ lódodo. Alẹ́rú méjì ní bẹ́ẹ̀. Ìjẹ́rú Ọlọ́run pẹ̀lú pé kéèyàn mọ ipá Ọlọ́run ọba nìyẹn máa ń sìn, ẹrú kan nìyẹn. Ẹ̀rí òun náà ní ìjẹ́rú Ọlọ́run tí àwọn ànábì Ọlọ́run ọba jẹ́rú Ọlọ́run àtàwọn ẹni Ọlọ́run tá a máa ń pè ní wòlíì Ọlọ́run, àwọn àyẹ̀fẹ́ Ọlọ́run, àwọn ẹni tó pé wọ́n ní wọ́n páyọ̀ Ọlọ́run, wọ́n lẹ́sìn nígbàgbọ́. Ẹ̀ nínú ẹrú Ọlọ́run ọba bírú tàwọn ànábì Ọlọ́run bíi tàwọn ẹni Ọlọ́run yìí, òun gẹ́gẹ́ la fẹ́ kọ́lọ́run ọba ń ṣàlàyé ìròyìn wọn tí a fẹ́ máa wí fún wa lénìí. Ẹ̀rí nítorí pé àwọn ènìyàn pàtàkì ló ti fi wọ́n ti ara rẹ̀. Ọlọ́run ọba fi wọ́n ti ara rẹ̀. Ọlọ́run fi wọ́n ní ibadur Rahman. Ọlọ́run ní wà ibadur Rahman alladhina yamshuna ala al-ardi hawna. Nítorí báwọn ènìyàn pàtàkì kì í ṣerú ìjẹ́dá lásán, àmọ́ ìjẹ́rú sí ọlọ́wọ́ ọba àti ìjẹ́ni ọlọ́wọ́ ọba lọ́lọ́wọ́ ọba ti lọ́ọ́ fi wọ́n tira rẹ̀. Òun tó fà á tọ́lọ́wọ́ ọba fi lo àánú rẹ̀ fún wọn nìyẹn. Ọlọ́wọ́ wa fẹ́ sọ ìròyìn àwọn ènìyàn fún wa pé ìròyìn wọn ló pé jù o. Ọlọ́run ròyìn àwọn ẹrú sí ọlọ́wọ́ ọba Àjọkẹ́ ayé wípé àwọn ènìyàn wọ́n máa rìn lórílẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ní farabalẹ̀, wọn ò ní rìn dáńkúdáńkù. Ìrìn tí wọ́n máa rìn, ìrìn títẹ̀lé tọ́lọ́run ni. Ìrìn tí wọ́n máa rìn, ìrìn ìmójúkúrò níbi ìwà ayápá ni. Ìrìn tí wọ́n máa rìn, ìrìn ìtẹríba ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó tún sọ nínú áyà mi.
Ọlọ́run ní wala tamshi fil ardi maraha innaka lan takhriqal arda wa lan tablugha al-jibala tula. Má ti máa rìn lórílẹ̀ ní rírìn ẹni tí ó máa yàyọ̀ pọ̀rọ̀ tọrọ lè dálẹ̀ lù Báyọ̀ kó ti lè tẹ̀lẹ̀ tó. Gbogbo lẹ́ǹkì òkè sì níyì ó lè dógóńgó bí kálókè kún rẹpẹtẹ kọ́ wá ní ìrìn rẹ ó dẹ̀ sì máa dé gbogbo bẹ̀. Obìnrin bí àwọn ẹrú tí ọlọ́wọ́ bá dá wí nípa pé wọ́n jẹ́ ní rẹ̀ àwọn ẹni yìí àní tí wọ́n bá máa rìn lórílẹ̀ wọn ò ní máa rìn nírìn onígbéraga, ìrìn aláyọ̀pọ̀rọ̀, ìrìn mọ̀mọ́ ipò tọ́nu tẹ́ ń sọ ṣùgbọ́n nígbà wọn eré lórí bẹ́ẹ̀. Àwọn ẹni sáré wọn yìí dẹ́ balẹ̀ jẹ́. Àríkẹ́ náà àwọn olùmọ̀ nígbà tó ké tó sọ ìtumọ̀ áyà yìí débi báyìí ọwọ́ àkà ọ̀rọ̀ ọlọ́wọ́ bá sùhánà ọ̀nà tilka darul akhirah naj'aluha lilladhina la yuriduna 'uluwwan fil ardi wala fasada wal 'aqibatu lil muttaqin. Ọlọ́run ti fẹ́ rírí ilé ọ̀run tí ti àlùjánnà yẹn. Á gbé kalẹ̀ fáwọn ẹni tó ti rí pé wọn ò gbèrò láti ṣe gààrù lórílẹ̀, wọn ò sì gbèrò láti ṣèbàjẹ́ lórílẹ̀, àti pé ìgbẹ̀yìn tó da tó dùn táwọn ẹni tí ń payọ̀ ọlọ́wọ́ ọba ní ọ̀jẹ̀. Ẹ̀yin onígbàgbọ́ òdodo. Ẹ̀ nínú ìyá ẹrú tí ọlọ́wọ́ bá jọ kí ayé dárò yìí kì í ṣe ipá àwọn ènìyàn máa ń rìn bí abirùn, wọ́n á máa rìn bí ẹni tí ò gbádùn, kì í ṣe rúrin bẹ́ẹ̀ o. Kì í tẹ̀sí pé wọ́n á dá ìrìn ni wọ́n á dá fún, àbí pé wọ́n máa wá rìn ìrìn tí á rí ní bí wọ́n ní àwọn eléyìí máa bẹ̀rù Ọlọ́run fọ́ ẹ wá wo bí wọ́n ti rìn ní ẹ̀rí tọ́ra nínú àwọn olùmọ̀ wọ́n ní mélòó mélòó ẹni tó ṣe pé ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó sì le ju ìkókò lọ. Ẹ̀rí Ànábì wa sallallahu alaihi wa alihi wa sallam èyí tó jẹ́ àwòkọ́ṣe wa inú ìròyìn tí wọ́n mú wá nípa ìrìn rẹ̀ tó bá fẹ́ rìn, òun ní ti àrùn sálá máa rìn ka annama yanhattu min salam, bí ẹni tó wà lókè tí wà ń lọlẹ̀ bí kéèyàn máa sọ̀kalẹ̀ látòrí òkè láti sálá sí máa rìn nìyẹn. Ẹ̀rí yóò wá dà gẹ́gẹ́ bí ka annama al-ardu kúkú wa ẹlẹ́fù, bí ẹni yìí pé ilẹ̀ nìyí wọ́n dẹ̀ sì ń ka kò fún títí Ọlọ́run sallallahu alaihi wa sallam. Wọ́n fi ẹ̀rí pé mo dá àgbà lérò pẹ̀lú rìn tí àwọn ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé yìí tí wọ́n rìn tọ́lọ́run bá múrọ̀ yìí wá, òun ni pé wọ́n á máa wà ní farabalẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n máa ń rìn, wọ́n yẹn máa tẹ̀lẹ̀ girigiri, wọ́n yẹn máa tẹ̀lẹ̀ kósákósá, ẹ̀rí wọ́n yẹn ṣe gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n yẹn sọ̀rọ̀ jabujabu. Ẹ̀rí gẹ́gẹ́ bá Nábì sallallahu alaihi wa sallam kó o ṣe kìlọ̀kìlọ̀ fún wa lórí ẹ̀ wípé idha ataytumus salat, tẹ́ ẹ bá fẹ́ lọ kírun, fala ta'tuha wa antum tas'aun, ẹ gbọ́dọ̀ lọ kírun lẹ́ni tí ó máa sáré. Ẹlòmíì wọ́n pèrú sójú ọkọ́dọ̀ ti di ìṣẹ́jú 15 wọ́n dẹ̀ fílẹ̀ báyìí. Ẹ̀rí ìṣẹ́jú 15 dẹ̀ sì máa wà ńlẹ̀ yìí tètò àsìkò orun ti tó kò dẹ̀ sí ní lọ kírun. Bàbá Adigun wọ́n gbé kọ́ mọ̀ yóò gbéra láti bí ọ̀nà ọ̀dọ̀ ọba yá kí mẹ́ ní ọba máa mú eré táwí ní ọba mú bọ̀. Eléyìí ṣèṣe sí àwọn ẹrú sí Ọlọ́run ọba. Ànábì sallallahu alaihi wasallam onídàá bá fẹ́ kírun ẹbí lọ kírun yẹn o lẹ́ni tó ti pé yọ máa sọ tẹ̀tẹ̀ tí ó máa sáré. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ lọ kírun yẹn, ẹ máa lọ kírun lẹ́ni tó ti pé farabalẹ̀ máa wà pẹ̀lú ẹ̀. Tó bá tẹ̀ já sí pé wá pé ọ lójijì, èyí tẹ́ ẹ bá bá nùrù fasallu ẹ̀kí wọ́n mọ̀ fáṣẹ̀tún fa àtìmù, èyí tó bá dẹ̀ ti bọ́ fún yín ká ẹ pé nígbà yẹn. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, àníṣe rí àwọn ẹrú sí Ọlọ́run ọba ọba àjọ kí ayé tá a wí tọ́lọ́run bá múrò yìí wá wá. Àwọn onígbàgbọ́ òdodo yìí ìjọ kan ni wọ́n tó ṣe wípé rúlẹ̀ ẹni tó rọ̀ ni wọ́n, etí ìgbọ̀rọ̀ wọn rọ̀ fún wọn, ọ̀rọ̀ fún wọn, wọn ò ní fi gbọ́gbọ́ kúgbọ́. Ojú òrìrẹ̀ wọn rọ̀ fún wọn, wọn ò ní fi wọ́wọ́ kú wọ̀. Oríkèé ara wọn gẹ́ rọ̀ fún wọn, wọn ò ní fi ṣèṣekúṣe. Ẹ̀rí débi pé yóò ṣe fi abirùn ní wọ́n ní, ṣùgbọ́n wọn ò kì í sábìrùn, kódà wọ́n gbádùn. Kò sí ohun tó fa ìbẹ̀rù fún wọn tó jẹ́ kí bẹ̀rù wọlé tì wọ́n ju pé ìmọ̀ wọn tí wọ́n ní nípa àlùkìyámà òun ló jẹ́ kí wọ́n máa bẹ̀rù tí wọ́n máa sojo bẹ́yẹn. Ẹ̀rí wọ́n nígbà wọn bá wá sí báyìí lórílẹ̀ ayé tán tí wọ́n bá padà dọ́dọ̀ Ọlọ́run bá sọ pé alihamudulilayi alladhi adhaba anna alhazan. Ẹ ọpẹ́ ní fọlọ́ Ọlọ́run tó mú ẹ̀dùn ọkàn tó mú kó fún ọ. Ìyẹn ni wípé àwọn èèyàn bá nújẹ́ pẹ̀lú wọn nígbà tí wọ́n ti kí ni ọ nígbà tí wọ́n wà láyé.
Aqulu ma tasma'un, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin fi mashariqil ardi wa magharibiha, istaghfiruhu wa tubu ilayhi, innahu huwal ghafurur rahim. Alhamdulillah, Alhamdulillah wahda, wassalatu wassalam ala ma la nabiyya ba'da, wa ba'd, fattaqullaha ya ibadallah. Wa min sifati ibadillahi al-mu'minin. Adúgbò fún Ọlọ́run ọba àṣọ nínú ìdẹ́dà àti ìníkápá lórí ẹ̀dá àti ìdarí àlámọ̀rí ẹ̀dá. Àsúní Ọlọ́run ọba nínú àwọn orúkọ rẹ̀ tó dá àti àwọn òròyìn rẹ̀ tó ga, ọ̀fẹ́ sún ní nínú ìfijọ́sìn fún un. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bẹ́ẹ̀ tí ó ti ànẹ́bí mi lẹ́yìn rẹ̀ mọ́. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ máa bá nẹ́bí, kọ́ máa bá àwọn aráàlú rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti àwọn tí wọ́n tó lálẹ́ tirẹ̀ dáadáa tó dó sí títí di ọjọ́ ẹ̀san. Ẹ̀yẹ́ ń sọ Ọlọ́run ọba, ẹ̀bẹ̀rẹ̀ Ọlọ́run ọba ẹlẹ́kẹ́ ọlá. Nínú ìròyìn àwọn ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé táwọn wí fún wa nínú àyà yẹn, Ọlọ́run ní wa ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hawna. Àní àwọn ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, òun làyẹ tó ṣe wípé tí wọ́n bá ń rìn lórílẹ̀ ìrìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o, fún eré ìrìn onígbéraga o, kìí sì ṣe títà bírò. Àwọn ẹni ká wá wí wa idha khatabahumul jahiluna qalu salama. Tọ́ba di wípé aláìmọ̀kẹ́mọ̀kẹ́ aláìlẹ́kọ̀ọ́ tọ́ba kọlù wọ́n pẹ̀lú ọ̀rọ̀, àbọ̀kọlù wọ́n pẹ̀lú wà, àbọ̀kọlù wọ́n pẹ̀lú sẹ́sí, qalu sàlámà, àlàáfíà ni wọ́n wí. Àwọn afáwa ní sàlámà, ìtumọ̀ rẹ̀ ní wípé ọ̀rọ̀ gidi ni wọ́n sọ, ọ̀rọ̀ tó ṣe wípé a ti aláìmọ̀kẹ́mọ̀kẹ́ yẹn kó níbi ìwà ìmọ̀kẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní rọrùn rọrọ̀ tí wọ́n sọ nìyẹn. Àtúntò pé ńgbà tó bá di wípé aláìmọ̀kẹ́mọ̀kẹ́ ẹni tó gọ̀ tó pọ̀dà tí ò lẹ́kọ̀ọ́ tó bá sì kọlù sí wọn pẹ̀lú ṣe kan, raddu ma'rufan minal qawl, ọ̀rọ̀ tó dáa làwọn máa fi dé sí padà fún. Àwọn tó ṣe pé bá aláìmọ̀kẹ́mọ̀kẹ́ bá kọlù wọn, gbólóhùn tí wọ́n sọ, gbólóhùn tí wọ́n á fi là nínú ẹ̀ṣẹ̀ ni, wọn ní sọ̀sọ̀ kú sọ. Ẹ bọ̀ Ọlọ́run ọba kìlọ̀ fún wa yìí pé má bu Ọlọ́run àwọn ẹni tí wọ́n ń sin nǹkan ẹ̀mí yàtọ̀ sọ́lọ́run kí wọ́n máa bu ẹlẹ́dàá rẹ̀. Alẹ́ mọ̀kẹ́mọ̀kẹ́ kan lọ́wọ́, òun náà bá wí tẹ̀, ó wí báyìí, òun náà bá wí lé pé à Ọlọ́run ti ń gẹ̀ ya fáyì, à sọmọ pé wọ́n ni, ọmọ pé wọ́n ni. Ẹ̀rí táwọn fi dé sí ọ̀rọ̀ padà fún ọ̀rọ̀ tó ṣe pé wọ́n á fi là nínú ẹ̀ṣẹ̀ ni. Qalu sàlámà, àlàáfíà ni wọ́n wí. Àlàáfíà yẹn ni pé kì í ṣe pé kíkí, ó sì lè jẹ́ kíkí, ṣùgbọ́n ìdágbére ni pé sájà ń tọ̀pọ̀ ọ̀rọ̀ yìí ká ti má tẹ̀ lọ. Olùwọ́n ní Ànábì Ibrahim alayhi salatu wa salam, ó wí bẹ́ẹ̀ fún bàbá rẹ̀ pé sàlámù alayk. Ẹ bá kọ̀ dẹ́ ìgbọ́ ohun tí ìwí tó ọ̀dà mọ́dágbére fún yẹn yọ̀ǹda mi. Ẹ̀rí aláwọ̀ ẹrú sí Ọlọ́run ọba yìí tí wọ́n jẹ́ ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé. Balẹ̀ mọ̀kẹ́mọ̀kẹ́ bá kọlù wọn pẹ̀lú sẹ́sí, ó tọwọ́ bọ pásínálítì wọn, ó tẹ́ ìyàwó wọn, ó tẹ́ ọmọ wọn, àbọ̀tẹ́ àwọn náà, ẹni àkọlé sì ni wọ́n wọra wọn. Wọ́n á ṣe sùúrù, wọ́n á ṣe sùúrù, wọn ò tiẹ̀ ní rí tiẹ̀ rò, wọn ò ní mú oró tí wọ́n fi yọ oró wípé ọjọ́ gbòmà yàdá kájọ yí gbogbo ẹ̀ pọ̀. Bí kò sí pé àwọn ẹrú sí Ọlọ́run ọba yìí bẹ́ẹ̀ yà fún wọn á mójú kúrò ní. Kódà tí wọ́n bá ṣe ìmójú kúrò tán, yẹ́sùpàṣẹ́wò wọ́n á tún lo inú mímọ́, ìyẹn ni pé wọ́n á tún ṣe àwọn dáadáa, wọn ò dẹ̀ ní sọ kẹ́kẹ́ ju rere lọ. Ẹ̀rí wọ́n á mú sèṣì yìí lára Nẹ́bí sallallahu alayhi wa alihi wa sallam, torí sèṣì òjijì Ọlọ́run ọba ní wípé la taziduhu shiddatul jahil alayhi illa hilma. Ilé kókó aláìmọ̀kẹ́mọ̀kẹ́ kì í lé sí kẹ́kẹ́ lára òjijì Ọlọ́run ju àmúmọ́ra náà lọ. Òjijì Ọlọ́run ọ̀sà àti sùúrù náà ni. Kì í ṣe dágbọ́ ẹ̀rí àwọn Yorùbá náà máa ń sọ wọ́n lè yàn ṣe sùúrù rí láyé tí wọ́n ní nǹkan rẹ̀ bàjẹ́. Ṣèkí lágbájá báyìí, sùúrù ẹ̀ pọ̀ gbogbo fẹ́rẹ̀ náà ló ti wá bàjẹ́ tẹ́ báyìí. Àbẹ́ ìwà wo bíyàwó rẹ̀ ṣe sẹ́yìn. Ẹ wo ẹni tí wọ́n tó ń tajà owó tó ń ṣe pálapàla pẹ̀lú ẹ̀. Àbẹ́ ìwà wa aládùúgbò ni wọ́n ti ń sàrí fi sí ni. Ó ti di àbá, ó ti di lèmọ́mù, ó ti di ṣéwù, ó ti di ṣégè. Ṣé kò yẹ kó tiẹ̀ ti bínú? Èèyàn pàtàkì, èèyàn rẹpẹtẹ báyìí. Ẹ̀rí àwọn ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé wọ́n á bó ṣe sí òjijì Ọlọ́run tó ṣe wípé ilé kókó alẹ́ mọ̀kẹ́mọ̀kẹ́ kì í lé sí kẹ́kẹ́ láàrọ̀ òjijì Ọlọ́run ju àmúmọ́ra lọ. Wọ́n ní ẹ̀dá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ọba sùhánà tọ́lọ́run ọba sọ yìí pé Ànígbà tí wọ́n bá gbọ́rọ̀ kọ̀rọ̀ lẹ́nu oníbàjẹ́ a'radu anhu, wọ́n á fẹ́rí kò lọ́dọ̀ rẹ̀ ni. Al-Imam Ahmad rahimahullah látọ̀dọ̀ Nu'man ibn Muqarrin al-Mazani, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, wọ́n sọ́jọ́ kẹ́pẹ́ arákùnrin kan bú arákùnrin kan lọ́dọ̀ ànẹ́bí sallallahu alayhi wa sallam. Ọwọ́ ajá sí pé ẹni tí wọ́n ń bú yẹn bí yẹn bá ti bú báyìí. Lórí ohun tó bàjẹ́ ẹlòmíì tó di ẹjẹ́ lọ́wọ́ kò jẹ́ kú lọ. Tó bá jẹ́ ajá sí pé ebú yẹn náà ni tó o bá lè dákẹ́ ìdíkẹ́ yẹn náà fi ebú dá padà ni. Àti ẹ̀ ní fàáìlẹ̀ bẹ́ẹ̀dì ẹni ó bẹ̀rẹ̀ ebú òun ló ní gbogbo ẹ̀ṣẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ ebú òun ló ní gbogbo ẹ̀ṣẹ̀. Tí yẹn bá tiẹ̀ lè dákẹ́ òun ló fi ń dájú. Pẹ̀lú hadithu tí a mú wá fún wa yìí, wọ́n ní ẹni tí wọ́n wá ń bú yẹn sẹ́ni yẹn bá ti bú lóde ọmọ àfi tẹ́lẹ̀ kí ebú lóhùn náà ní fi alayka salam, lóde ọmọ àfi dáhùn yẹn fi alayka salam, fi àlàáfíà Ọlọ́run kọ́ máa bá ọ. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wọ́n wá sọ báyìí pé ànímọ̀lẹ́kà kẹ́ wà láàárín ẹ̀yin méjèèjì tó ṣe wípé ń dáàbò bo ìwọ tí ń sẹ̀ kí wọ́n gbàtẹ́ni yẹn bá ti bú ẹ báyìí, mọ̀lẹ́kà yẹn á máa dìfẹ́ǹdì ẹni, yóò máa sọ fún pé báyìí à ń torí láburú tó sọ yẹn ìwọ gẹ́gẹ́ lónìí. Wà á ń tẹ àhàkóbè ìwọ ló ní àìdá tó ń sọ nípa rẹ̀ yẹn. Ẹ̀rí sẹ́ni yẹn tí wọ́n bá ti wá dá lóhùn yìí pé alayka salam, òun tí wọ́n lẹ́ka fi dáhùn náà ní pé bal alayka la bal alayka, àlàáfíà Ọlọ́run ò lè fẹ́ni tí ń bọ̀ yìí o, ṣùgbọ́n wọn gẹ́gẹ́ ló ní àlàáfíà Ọlọ́run, kódà ìwọ lọ lẹ́tọ̀ọ́ sí. Ẹ̀yin onígbàgbọ́ òdodo yà lè ṣe sùúrù náà mọ́. Ẹlẹ́bí ọ̀nà èmi àwọn agbẹnu tẹ̀mí falágbàfọ̀ wọlọ́ọ̀hì sùúrù ti ṣe kéde ọjọ́ nǹkan tó rẹwà púpọ̀ jù. Nígbà tó bá di pé ìkẹra ò ní wúlò, torí bí irun àárín ìṣẹ́jú kan ó lè dógún 40 ọdún ju bẹ́ẹ̀ lọ, ó lè dálẹ̀. Kò sí ohun tí ó padà kẹ́yìn ọ̀rọ̀, sùúrù náà lápadà sí. Ẹ̀rí nígbà tá a fẹ́ sùn kẹ́ lọ́sọ́dọ̀ kan náà àwọn agbófinró, ọ̀sà ń sọ̀rọ̀ àṣà ń fọwọ́ ẹrẹ́ wà nígbà. Ó ní àfà, wọ́n ní tẹ bá kọjá lẹ̀ tẹ sọ pé gbà, wọ́n ní ẹ bá gbàgbé tó gbé bá pé 40 ọdún kò sí ohun tí ó kẹ́yìn rẹ̀ ju pé á jókòó àlàáfíà rẹ̀ lọ. Sùúrù kéèyàn léyìn òsè èèyàn padà wá sàbámọ̀ kí ó ti wá bàjẹ́ lọ́rẹ́pẹ́dẹ́. Wọ́n sì ń kẹ́ tó pele ogun omi òní wọ́n sọ pé wà innal harba awwaluha al-kalam. Ogun kò sí ohun tí máa ń pele rẹ̀ jọ̀rọ̀ náà lọ. Ó bú mi ọ̀dàlẹ̀ síbi ẹ̀kẹ́ sọ́ọ̀bù mi kò jù bẹ́ẹ̀ lọ. Ó sì bẹ̀rẹ̀ ogun ẹ̀mí ọmọ àbọ̀ lọ. Ẹ̀rí ọ̀wá sí ohun tí ó padà kẹ́yìn rẹ̀ sùúrù rẹ̀ rà padà sí. Bọ́ bá pẹ́ títí kódà kó lo ẹ̀mí ọdún á padà báwọn ẹbí ọlọ́gbọ́n yẹn yá jókòó àlàáfíà kọ́ bá ti já yìí mọ́. Ẹ̀rí torí bẹ́ẹ̀ a bá ṣèṣe pé ọyọ́gùn máa yàdá ogun mi sẹ́mi ọgbẹ́nu lèmi falágbàfọ̀ ìṣesí yẹn kì í ṣèṣe sí àwọn ẹrúsìn Ọlọ́run bàbá Àjọkẹ́ ayé tó fi wọ́n sí rárẹ̀. Ẹ̀rí àwọn ẹni táwí àwọn ẹrúsìn Ọlọ́run bàbá Àjọkẹ́ ayé àní ìdá káàtó bá wọn lè jahilun sáwọn aláìmọ̀kẹ́mọ̀kẹ́ tó bá ṣèkọlù sí wọn wá ṣe sùúrù ni. Wọn ò ní sáìmọ̀kẹ́ kódà káwọn yẹn sáìmọ̀kẹ́ sí wọn kódà kí wọ́n gbọ́ wọn sí. Ẹ̀rí àwọn ò ní sáìmọ̀kẹ́ sí wọn, wọn ò ní kó sùn dábẹ́nikẹ́ni, wọn ò dẹ̀ ní ṣe fáàrí lórí ẹnikẹ́ni yíká èmi tí mo níyì báyìí lọ́wọ́ ń tẹ́ báyìí láti lè lọ gba àṣetánì láàyè. Lórí ẹgbẹ́ wọn ni ìbínú ọmọ pé olówó òun ò ṣe kí ni o ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀rí gbogbo wàhálà 40 ọdún àbíjú bẹ́ẹ̀ lọ ìbínú ìṣẹ́jú kẹ́ńkọ́ ó dẹ̀ sì máa da gbogbo ẹ̀rú ni. Ẹ̀rí sùúrù yìí ìlàbójúkò yìí á máa ṣe pẹ̀lẹ́ ńdọ́jẹ́ mùsùlùmí àtẹ̀ndí ẹ̀sẹ̀ mùsùlùmí o. Ọ̀dà àyà tí Ọlọ́run fi ròyìn àwọn onígbàgbọ́ òdodo yìí kì í ṣe àyà tó ṣe pé wọ́n ti parẹ́ pẹ̀lú àyà ká máa jagun. Nítorí pé àyà yìí wá ní àyà tí ń múròyìn wá, kì í ṣe pọ́ wá ní àyà ẹ̀hún tí ń pàṣẹ, kò pàṣẹ. Ọlọ́run múròyìn pé àwọn ẹrú tí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé nìyí o, wọ́n á máa rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórílẹ̀. Ìdá káàtọ́ba homolìjà ìlú táwọn aláìmọ̀kẹ́mọ̀kẹ́ bá sì kọlù sí wọn pẹ̀láwùn pẹ̀lú gbogbo òṣèṣì. Kọlù sàlámọ̀, ọ̀rọ̀ àlàáfíà ni wọ́n sọ. Wọn ò ní gba ṣàìtọ́ni láàyè. Obìnrin pé ká ṣàbójúkò fún mùsùlùmí àtẹ̀ntì èsè àbójúkò àti àtẹ̀ntì èsè mùsùlùmí àti wí ó bá tẹ̀rí àmú kódà ó sì bọ́ ọmọ nìyẹn mú ọmọ wọn náà dé yẹn mú. Tó ṣe wá nínú òwe lábá kan wípé ìdá àzà àkúkà fáwọn lẹ́ni tó bá di arákùnrin rẹ tó ń bá lé ìwọ́rọ̀ agbẹ́dọ̀ fọlọ́ yòrò. Ẹnì kan àwọn Yorùbá náà máa ń pẹ́ bẹ́ẹ̀ nìkan ọba jẹ́ ewúrẹ́ kẹ́nìkan jágùn náà ìkẹ́ ó ṣe o.
Kódà tí wọ́n bá jọ fún àtìyàwó, èyí tó súnmọ́ ni pé ìgbéyàwó wọn ò lè kálẹ̀. Tí wọ́n bá jọ́rìí àtọ̀rẹ́, wọ́n padà tún kákẹ́yìn ni. Tí wọ́n bá já ládùúgbò, wọ́n padà pín gàrí ni. Ẹ̀rí tọ́ba ti já gbígbẹ́ nìkan ò ní máa rọ̀ fúnra wọn. Ìtumọ̀ ní pé ìdá ẹ̀sẹ̀r fàyà àfihàn. Tí ìyẹn bá sọ̀rọ̀ ìwọlé tiẹ̀. Ẹ̀rí al-Imam Tirmidhi rahimahullahu ta'ala nínú hadith Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, wọ́n lànà sọ̀sọ́lá sọ wípé ẹ jẹ́ ń fún yín nírò ẹgbẹ́ wípé kò tiẹ̀ ní wọná. Kódà èèwọ̀ ni kí náà jórúfẹ́ nìyẹn. Ta ló ń tọ̀ wá lọ́sọ̀sọ́lá níbẹ̀ ni? Gbogbo ẹni yóò ti bá máa ń súnmọ́ àwọn èèyàn, kò sí wọlé yẹn lè fi súnmọ́ àwọn èèyàn ju wa lọ, jù sé sí lọ. Gbogbo ẹni tó bá sì jẹ́ kọ̀wọ̀ sí kọ̀wọ̀ sí, àwọn èèyàn máa kó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìwú rẹ́dì láti wọ́n kú. Tí wọ́n ti wá sọ ìwò nígbà aláàbọ̀ báyìí wà láì kí òní rọgbọ. Àwọn kan kò ti láìkí kọ́ máa kílèmù ráìtì jù. Ẹ wọ́n ẹ̀ tíjọba ti bọ́ ló kílèmù ráìtì, wàhálà ní ọ̀sẹ̀. Ọgbọ́n kadà jáde, ọba ní à èmi lọ́yẹ kí n tẹ̀gbẹ́ yìí. À ọjọ́ yà fúngbà tó ti lọ́ fẹ́nu tọ́ dẹ́bẹ̀. Tòtọ́rọ̀ èèyàn ọ̀gá rí bẹ́ẹ̀ kọ́nà èèyàn onírẹ́nì kẹ́kẹ́ tó súnmọ́ ẹ̀. Gbogbo ẹni tó bá ti ń súnmọ́ àwọn èèyàn pẹ̀lú ṣèṣì rẹ̀, èèwọ̀ ní gbọ́ngàn wọn náà. Tó tún wá jẹ́ èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé tí wọ́n bá wà ẹ̀ mọ̀kẹ́mọ̀kẹ́ sí ẹ̀rí ẹnìyàn dẹ̀ fáwọn èèyàn. Wọ́n lè dábàá wo áyà yìí, á rí pé áyà ti ń yin àwọn ẹrú sí Ọlọ́run ọba Àjọkẹ́ ayé ni pẹ̀lú àmúmọ́ra tó pọ̀. Àti pé bí yẹn bá dẹ̀ ṣe bí fún wọn, ire làwọn tẹ̀sí máa fi kí ni wọ́n máa fi pàdé ẹ̀. Aláìmọ̀kẹ́mọ̀kẹ́ wọn á mójú kú òfin nípa bí làákàyè wọn ti jílẹ̀. Òun ló jẹ́ kí wọ́n dérú kò yìí. Ẹ̀rí Ànábì sallallahu alaihi wa sallam, àwòkọ́ṣe dáadáa ló jẹ́ fún wa o. Kódà Ọlọ́run ọba àlejò alákòókè laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ó ti wà fún yín láàárọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba àwòkọ́ṣe tó dáa liman kana yarju Allaha wal yawmal akhir. Fẹ́ni tó bá rẹ̀ kí Ọlọ́run àtọ́jọ́ kẹyìn wa dhakara Allaha kathira, tó sì rẹ̀ tí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀. Ẹ̀ rán Nabi sallallahu alaihi wasallam tí wọ́n bá lé yẹn lámúmọ́ra àtúntò sálá ńlá sáájú wa lórí ẹ̀ o. A bá ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀. Ẹ sì rí i pé nǹkan tó àtúntò sálá tó fi lọ́lẹ̀ kò sí ohun tó bàjẹ́ fẹ̀. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ìjẹ́ni tí ń wakọ̀ kò ń kéèyàn yà pátá. Ìbí sẹ́ni kéèyàn máa wakọ̀. Ẹgbẹ́ òun ti ń ṣe bí ọmọ ọlọ́kọ̀ yẹn dákun sọmọ ọlọ́kọ̀ èsè mùsùlùmí ni. Ṣé ó lè sáàlù tún lẹ́nu àwọn ọlọ́kọ̀ ni? Wọ́n wá ti fi gbogbo ìgbà tí wàá lọ́wọ́ bá ti ṣẹlẹ̀ báyìí fẹ́ àwọn ọlọ́kọ̀ àwọn ni wọ́n sáré dìde sí. Ẹ dákun, ẹ̀jẹ̀ abẹ́rù Ọlọ́run. Ẹ jẹ́ kí wọ́n rí àwòkọ́ṣe dáadáa ká mú lára Nẹ́bí sallallahu alaihi wa sallam. Iṣẹ́ ni kéèyàn máa sàpàtà. Ìjálá pàtó pé kéèyàn máa sádà àdìkọ́ ya ìpátá kó ṣe pé kó bá ti di wàhálà ọ̀yá ẹ lọ kádà àwọn ọmọ ẹlẹ́rẹ̀ wọ́n ké sí. Ẹ̀rí jólóṣèlú ìbóṣèlú lẹ́sọ̀ fẹ́ẹ̀sì tí wọ́n ní kéèyàn máa dà lúrú. Irú iṣẹ́ ọwọ́ yóò dé yọ̀ọ̀bá àti iṣẹ́ ọwọ́ ni kò ní ìdí kéèyàn má ní faradà. Ẹ jẹ́ ká mú àwòkọ́ṣe dáadáa lára Nabi sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ọ̀gá sọ́tù Hunain sábà sọ̀sálájà ọwọ́ á pín ọrọ̀ ogun fáwọn ẹnìkan nínú àwọn mùsùlùmí. Bí kàti sọ̀rọ̀ ní ẹ odidi ó ń ṣe Ọlọ́run fa àyà tiẹ̀ kó ọba ní ah ìwọ́n tẹ pín yìí ọ̀ọ́dọ́gba mẹ́ o ọ̀ wáyọ̀ Ọlọ́run pẹ̀lú mi tó pín yìí. Ẹ̀rí fọwọ́ tó fà bínú ni. Èyí Ọlọ́run ní Ọlọ́run kọ́ bá ń ká nẹ́bí Musa. Irú sùtá tó délé ìlọ́wọ́ ti ṣe kíni o, wọ́n ti fi kàn ó dẹ̀ ti sùúrù lórí ẹ̀. Wọ́n sọ̀sọ́ láńdẹ̀ ti sùúrù lórí ẹ̀. Ẹ̀yà tó ṣẹlẹ̀ ní gábàtú Khaybar. Wọ́n ní arábìnrin kan Yehudi ni. Wọ́n sì lọ mú ẹrẹ, ó sì lé níwọ ògùn tí máa ń pààyàn, wọ́n fi síbi ẹrẹ. Èyí tí Ọlọ́run wá béèrè pé bó ló ti jẹ́, Ọlọ́run gbèrò àti fi pọ́ lẹ́nu. Subhanallah. Òyìnbí Ọlọ́run dẹ̀ ni wọ́n fi lẹ̀. Wọ́n bójú kò. Lóòótọ́ ìwọ̀n yẹn padà lápá lára òjíṣẹ́ Ọlọ́run ní kẹyìn ayé wọn sallallahu alaihi wa sallam. Ẹ̀rí inú àmúmọ́ra tó bá sàwọn agbá ẹlòmíì òtún máa gbúra pé ọbẹ̀ pa mí, ọwọ́ tèmi wá padà sáájú yíyanjú ẹ̀ ní. Ẹ jẹ́ àkọsí ànẹ́bí. Ẹ wà nẹ́bí sallallahu alaihi wa sallam nínú gángan tó bá ní ìpè ìnùfà ogun kẹdùn nìyẹn. Ibi táwọn sọ̀sálá ní káwọn náírà bẹ́ẹ̀ nìkan ṣe mú dáadọ́ sọ̀sálá nìyẹn, ọba gbé sókè lọ́bẹ̀rẹ̀ ti sọ lórí àmì sọ̀sálá. Ó lè lọ òjijì Ọlọ́run tani ọkọ̀ fún mi pé kí n má fi dà yé sa. Òjijì Ọlọ́run lọ́lọ́run náà ni. Ọlọ́run ní òní jẹ́ orí fi sáàmì. Bí dà ti bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àmì sọ̀sálá ń dẹ̀ mú dáa tani ó ní má fi sọ ní à òjijì Ọlọ́run mú dà yìí dáadáa o. Mú dáadáa o. Òjijì Ọlọ́run sì tún padà yọ̀ǹda rẹ̀. Tọ́ bá fi wọ́n kọ́ àwọn àkọ́kọ́ pé ọwọ́ ti bà ọ́ lédi, ọwọ́ ti bà ọ́ lónìí. Ẹtú àwọn bá tó sì àwọn ẹtú máa wò kọ́ sí lára Nabi sallallahu alaihi wasallam.
Nígbà tí àwọn ìbẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí gbé ọ̀rọ̀ irọ́ káàkiri nípa ìyàwó Àìṣà radiyallahu ta'ala anha yìí pé wọ́n ṣèṣìn náà. Ẹni táwọn bá kiri sùdíìkì tí wọ́n tún wá ń náwó lé lórí. Tó ìpé gbogbo jíjẹ nínú gbogbo ìṣe bùkátà rẹ̀ ọrọ̀ àbá ọba kiri lọ́wọ́ ìyẹn náà bá tún wà mẹ́. Òun náà tún wà nínú àwọn ẹni tó ń ṣe ìyàwó Àìṣà ṣèṣìn náà. Ẹ̀rí wọn á fẹ́ bínú pé àà bójú akátá bá wá léwó sẹ́nu adìẹ ló di ẹ̀ka gbọ́. Níwọ̀ tó yẹ pé gbogbo bùkátà ọ̀dọ̀ wa náà ló ti ń ṣe. Ẹ̀rí kíní ìjọmọ nìyẹn fẹ́ mú wọn. Ọlọ́run wa padà sọ àyà kalẹ̀ yìí pé kẹ́ni tó lọ́lá kan tó ní dẹ̀ra kan kọ́ mi ilé ìgbó wọn ní ṣe dáadáa mọ́ tóun ní ọ̀fẹ́ kọ́lọ́ foríjì wọn ni. Nítorí pé nìkan àbá ọba kékeré mo ń rẹ̀ ká foríjì Ọlọ́run. Níbi wọn wá sí dáadáa dé fún mi sọ́kùn bọ́lá òsáàsà wọ́n padà tó ṣe lẹ́yìn ìgbà yẹn. Ẹ̀rí àní àmójúkú yìí àti ìwà pẹ̀lẹ́ yìí àti ọ̀rọ̀ àlàáfíà yìí bá a ti ń lò pẹ̀lú onígbàgbọ́ òdodo láàárín ara wa, á lò pẹ̀lú àwọn kèfèrí, á lò pẹ̀lú Yehud. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra. Àìmáa jẹ́ kálàáfíà àjọba láwùjọ yóò máa fa ìṣẹ̀jẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní sẹ́rí gbogbo ayé yìí kó má sí mọ́. Ó dẹ̀ fúyẹ́ lọ́dọ̀ Ọlọ́run ju Kẹ́mi mùsùlùmí tọ́wọ́ yẹn mọ́ lọ. Ìgbàláyé dẹ́sì máa wà fún yẹn nú ẹ̀sìn lópin ìgbà tí yẹn bá ti tàjẹ́ lẹ̀. Kádẹ̀tún jẹ́ lọ yé wa yé pé gbogbo ìdájọ́ tí wọ́n bá ti ń jọ̀gbìn àlùkìyámà, ìdájọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ń lọ́rọ̀ ẹ̀jẹ̀. Ẹ dákun, ẹ̀jẹ̀ ṣọ́ra. Fìtínà bí ó ń ṣẹlẹ̀ tá a máa gbé kónkó, tá a máa gbé kúmọ̀ tí ó di kí ó yẹ mú ẹlé ẹdẹ. Ẹ dákun, ẹ̀jẹ̀ máa ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń bẹ̀. Àbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala, allahumma laysa hunaka shay'un yu'adilu salam farud al-amna was-salama ila Nàìjíríà wa diyariha. Ọlọ́run, kò sí ohun tó ṣe déédéé àlàáfíà láwùjọ o. Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà, Ọlọ́run dá padà tó léde wa o, dá padà sí stéètì wa o. Gbogbo ibi tí parí kékeré ń ṣẹlẹ̀ lọ́sùn stéètì ní láwọn àyè míì náà, Ọlọ́run dákun jẹ́ kó di ẹ̀rọ o. Ọlọ́run jẹ́ kó di ẹ̀rọ o. Àwọn náà táwọn òfa wà ní fọkànbalẹ̀, Ọlọ́run dákun má pa wá láyà o. Ọlọ́run má pa wá láyà o. À ń bẹ̀ wọ Ọlọ́run ọba, dákun ṣàtúnṣe wa o, ṣàtúnṣe wa o. Ẹ̀sìn ní àtúnṣe bí máa ń ṣẹlẹ̀ sẹ́mi sára. Ọlọ́run dákun ṣe wá ní ẹrúsìn rẹ tòótọ́, ọwọ́ ṣàtúnṣe wa, kó ṣàtúnṣe àwọn olórí wa. Ọlọ́run àgbádùn, Ọlọ́run dákun jẹ́ àgbádùn ọ̀ bá àárẹ̀ ara tó ń ṣe wá bẹ́ẹ̀ láàárẹ̀ ọ̀sẹ̀ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ní bá wa jà. Ọlọ́run dákun jẹ́ àgbádùn, dákun jẹ́ alálàáfíà. Ọlọ́run dákun ṣé wọ́n fún wa. Ọlọ́run dákun má jẹ́ àmọ́ sọ̀rọ̀ gbogbo ayé ogun ti lè lé tó, dákun Ọlọ́run járí Ọlọ́run ọba sí mẹ́ ọ. Ọlọ́run dákun foríjì wa kó tó di pọ́n pa wa sábà pa wá tẹ́. Ọlọ́run dákun foríjì wa kó sì kẹ́ wa. عباد الله، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وبارك على محمد وعلى آل محمد كما صليت وباركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. قوموا إلى صلاتكم رحمكم الله تعالى.